Òde bọ́gà yí padà tó ẹ̀wọ̀ tuntun, láyé ṣe yí padà tọdún sì wọlé wẹ́rẹ́. Lọ́jọ́ ìbí èèyàn yóò sì ṣe bọ́dún dé o. Òní ní tọ́lá dóṣù àwẹ̀ ní Abíọ́lá. Bọ́dún bá yọ kó yọ o, kó má sì ṣe bọ́dún wọ̀. Bìjàyí Muhammadu kàwé ní pẹ́ láyé. Òde Bìjàyí Muhammadu kàwé ní ó gbáyé pẹ́ o.
Ìjàyè Muhammadu kàwé ní ó pẹ́ láyé.
Bìjàyí Muhammadu kàwé ní pẹ́ láyé o.
Ìjàyè Muhammadu kàwé ní ó pẹ́ láyé.
Nígbà tẹ̀rín fẹ́ wọ́dọ̀, títakùn fẹ́ gbèdé. Ẹgbẹ́ sọ́lé rẹ́rìn dìmú, àfi kánjọ.
Dákun ẹ jọ̀wọ́ ẹ o. Pẹ̀gànpẹ̀gàn, ẹ dákun ẹ jọ̀wọ́